Ọ̀yá, ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú tó jì síná tó tún bá rí jọ̀nà, Ìlọrin ni. Hey, Ìlọrin ni. E don red, e don cast again. Torí Ta lọ́lọ́run, a sọ fún yín pé Ta lọ́lọ́run ìsàní hero. Ẹ gbọ́ abẹ́ ẹ̀ tí gbọ́, lọ́ọ̀yà Yorùbá Wuyì, wọ́n ti dé, wọ́n ti sú àwọn alágbára mẹ́sàn-án ní ìlú Ìlọrin. It's a shame wípé wọ́n sún odidi emir yìí ní Ìlọrin torí Ta lọ́lọ́run. Ẹ mọ̀ sọ pé ẹnìkan ò jẹ́ nǹkan kan, àbẹ́yàn kan ò jẹ́ anything. Bí táwa yìí, ojú wa ti clear. Ọmọ Yorùbá, ojú wa ti open. Ní update lórí Ta lọ́lọ́run lẹ́fẹ́ gbọ́, àwọn àṣàlàyé fún yín. Lọ́yà Yorùbá Wuyì, ó yá, yẹ kí n gbé fáìlì mi, kóòtù yá. A sọ fún yín, inú mi dùn lé ní. Many of them, wọ́n ti wá di preacher. Gbogbo last week tó ń gbóná hehehehe, ẹ lọ pa àwọn family Ta lọ́lọ́run, ẹnì kan bẹ̀bẹ̀. Àgàgà Yorùbá Wuyì yẹn, wọ́n tag mi tó 99 times, 99 times. Wọ́n ṣàn tag mi ni. Woman Yorùbá Wuyì yẹn, tí ẹ pọ̀ jù, tí ẹ le jù, tèmi ò pọ̀ jù, tèmi ò le jù. Mi ò fẹ́ kán rẹ̀yàn jẹ ni. Ah, mi ò wọ́n mú má battalion ni mi fẹ́ kíyàn rẹ̀yàn jẹ. Tó bá fẹ́ di wàhálà, dúró tì ó yá, dúró tán. Thank God pé Ta lọ́lọ́run dúró tán. Olúwo tẹdé tíyàwó wọn lọ kúnlẹ̀ tó lọ ń bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì ọkọ mi. Ta lọkọ rẹ? Ẹ bàbá Olúwo tẹdé, kí lorúkọ rẹ? Afusa. Obìnrin bìnrin kúnlẹ̀ láàrin gbogbo wọn. Obìnrin ó kúnlẹ̀ gbọ́n, wọn á dúró, wọ́n jẹ gàba lé lórí, wọ́n ń wò ìyàwó Olúwo tẹdé. Wọ́n ti victimize ẹ̀mí ẹ̀gbọ́n. Kò sí wàhálà. Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, wọ́n da ṣìbáṣìbò báwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ wọ́n yí òun padà, wọ́n bẹ̀bẹ̀ fún ìyá wọn pé báyìí kí ìyá àwọn kú sọ̀hún. Olúwo tẹdé, I know by now, bàbá, ẹ máa ti regret ẹnu yín pé ẹ yí ẹnu padà, ẹ dúró tán. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, bóyá bó ṣe rí nìyẹn tẹ̀tọ́ pé wọ́n halẹ̀ mọ́ yín lẹ́ẹ̀kan, wọ́n wá pè yín lórí fóònù. Ẹ̀yin èèyàn mi, tẹ́ wá ti ń gbọ́ phone conversation pẹ̀lú àwọn èèyàn, ẹ mọ̀ tẹ́ wọ́n máa sọ, ẹ wá pa òun dà. Ẹ̀yin lẹ́ni wọ́n ní ògùn lé, ẹ tún ní wọn ò ní ògùn lé. Wọ́n wá play voice yẹn káàkiri. Despite pé ẹ pa òun dà, ẹ ti shoot ara yín lẹ́sẹ̀. Ṣé wọ́n fi yín lẹ̀? Wọ́n lè fi yín lẹ̀. Bàbá kẹ́lẹ̀ bá pa òun dà náà ni. Olúwo tẹdé, ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, àti sọ ẹgbẹ́ kan ní tiwa. Ó yẹ, ẹ jẹ́ ká bọ́ sórí ọmọ ológo tó ṣá proper, tó ṣá ọmọ ológo tó ṣá dọ́là. Ta lọ́lọ́run, hero of our time. Ó dẹ̀ pé àwọn irúnmọlẹ̀, Ṣàngó, Ògún, gbogbo wọn ti dìde. Ẹ jẹ́ a ka list fún yín àwọn tí wọ́n sue torí Ta ni Ọlọ́run. Wọ́n ní kóòtù summon order wípé kí àwọn mẹ́sàn-án yìí kí wọ́n yọjú. Ẹ̀yin tẹ́ bá mọ ìtumọ̀ summon, wọ́n ní wọ́n summon èèyàn ni pé you should appear. Àwọn tí wọ́n sue kó appear before the judge or magistrate of a court ló pè pé wọ́n summon èèyàn. The court summon àwọn tí mo fẹ́ kà fún yín, àwọn prominent, ṣé ká pè wọ́n ní prominent àbí elite? Kò sí wàhálà, ẹ jẹ́ ká orúkọ wọn fún yín. Ọ̀gá ọlọ́pàá pátápátá, the IGP, Inspector General of Police, Justice Olùtayọ̀ Àlùkò ló pàṣẹ pé kí wọ́n yọjú sí àwọn ní kíákíá nílé kóòtù ńláńlá, ilé ẹjọ́ ńláńlá lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí IGP, wọ́n ní ẹ yọjú. Number two, commissioner mọ̀ ń pa ẹ̀, commissioner mọ̀ ń pa ẹ̀, CP mọ̀ ń pa ẹ̀, CP mọ̀ ń pa ẹ̀, commissioner mọ̀ ń pa ẹ̀. CP Awolesi, Rotimi Awolesi, alias commissioner mọ̀ ń pa ẹ̀, commissioner mọ̀ ń pa ẹ̀, tó máa bẹ́yàn lórí, commissioner mọ̀ ń pa ẹ̀. Wọ́n fẹ́ géèyàn lọ́rùn, commissioner mọ̀ ń pa ẹ̀. Wọ́n lọ lé ọkọ àtìyàwó tó ń ta tẹlifíṣàn, commissioner mọ̀ ń pa ẹ̀. Madam commissioner mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní ẹ yọjú, wọ́n ní kẹ́yìn náà kẹ́ yọjú. Mo sọ fún yín nínú iṣẹ́ mi jọ̀wọ́, mo ní ẹ̀rọ bí ẹ ṣe rìn.
Tí ẹ fi dépò commissioner yẹn, obìnrin kò easy, post ò kí easy fún wa. A máa struggle gbogbo ara ni. Mo pariwo títí títí, mo ní, "Madam, ẹ má ẹ̀ka àwọn riffraff kí wọ́n bà orúkọ yín jẹ́." Tẹ bá wo bí tẹ ti ń bọ̀, ìjọ primary school, ìjọ secondary school, ìjọ tí lecturer sọ pé ó máa bá yín sùn, ìjọ tẹ wáṣẹ́ lọ tán ní kẹfẹ́ yìí lélẹ̀, ìdá ẹ gbà, ìdá ẹ gbà, títí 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 ẹ wá rìnrìn àjò yẹn títí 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 ẹ fi di commissioner of police ní Kwara State. Mo ṣe gbọ́ pé ẹ̀yin ni first and only obìnrin tó jẹ́ commissioner ní Kwara State. I called on you many times telling you, do something about these people. Well, I don't know, maybe you are under duress o lè jẹ́ kẹ́ lè ṣe anything. Voice yín gan wà ń tà, a máa play ẹ̀, a máa play ẹ̀. Voice tẹ́ fi ń sọ fáwọn èèyàn, tẹ́ fi ń bínú, tẹ́ fi ń yarí pé mi ò ní gbá ní Wàsíù. Number two nìyẹn. Number three, Kwara State Governor Abdulrahman Abdulrasaki Abi Abudu, kí lorúkọ yín? Ìlú lẹ́wà o tó ní kó má ṣe ọdún ìṣẹ̀ṣe, ẹ bọ́tà kẹsàn anything. Ẹ bá mi ṣe àdúrà fún Governor Jackson Oníjó Baba Adeleke. God bless you, governor of Osun State. Nígbà tó ní mo fẹ́ máa ṣe yàmàyàmà tó lóun ẹ̀mí àkàngbọ̀dọ̀ ṣọdún kínní kan, governor bọ́ ó rán yàn lọ bá pé wetin. Èyí tẹ́ bá ti follow mi, ẹ lọ wo gbogbo wa lórí péjì Yorùbá Wuyì o. Àwọn ń sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́. Wọ́n ṣe wọ́n pé Yorùbá Wuyì burú. Ṣé mo burú? Mi ì burú, mi ò burú. Ìyànjẹ ni mi ìfẹ́. I am a no nonsense woman. Mi ìfẹ́ yàn jẹ ni. So Kwara State governor, ìlú lẹ́wà o, gbogbo ẹ̀ ń dàrú. Ẹ dúró pé wọ́n lè dà lúrú mọ́ yín lójú. Ṣáwọn oníṣẹ̀ṣe ò dìbò fún yín? Ṣé mùsùlùmí nìkan ló dìbò fún yín? Ẹ Christian ò dìbò fún yín? Wọ́n ń pè yín ní ẹjọ́ jọ. Council of Ulamos, Ali Ulamo Arafatu Ambilayi, ẹ̀yin Ulamo, the Council of Ulamos, ẹ tẹ́ lọ jí àwọn, tẹ́ lọ jí Ta lọ́lọ́run gbé, kidnappers, you kidnap Ta lọ́lọ́run, you kidnap Ta lọ́lọ́run gbé. Yóò gbóyìnbó, pressure ti wà. Wọ́n ní ẹ yọjú sílé ẹjọ́ with immediate effect. Èmi ni akọ̀wé ilé ẹjọ́, Justice Salu, akọ̀wé àgbà ẹgbẹ́ Ulamo, Justice Salu. Ṣé Salu ni àbí Saliu? Ìṣe àmọ́ ṣáà ti sáwọn kan. Justice Saliu, ẹ̀yin ni akọ̀wé àgbà ẹgbẹ́ àwọn Ulamo. Court order, wọ́n ti súnmọ́ yín, wọ́n ní kẹ́yìn náà yọjú. Sheikh Dr. Salu, wọ́n ń pè yín, wọ́n ní ẹ yọjú o. Wọ́n ní ìmáàmù àgbà ti ìlú Ìlọrin, káì káì káì, torí Ta lọ́lọ́run tí ẹ wò wípé he is a son of nobody, even the imam àgbà ti ìlú Ìlọrin wà lára àwọn tí wọ́n súnmọ́ pé ẹ yọjú sílé ẹjọ́ ní kíá ní kíákíá, wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n pè yín, the chief imam of Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà bá fìtínà bá. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jì síná tó súnmọ́ àlùjánnà, Ìlọrin ni. Ẹ jẹ́ tẹ̀síwájú jàre. Chairman Council of Ulama o, Chairman Council of Ulama o, ẹ̀yin àlè Ulama o, ẹ̀yin tẹ̀lé pọ̀ ń bẹ̀. Then Afa Abdulsalam, Afa Abdulsalam, ẹ ti mọ̀ wọn, àwọn nìyẹn. Sáré aláyé bàbá òkúta gidi ló ń jẹ́ àsálámì tiẹ̀ lórúkọ yìí, bàbá Abdulsalami, àwọn ènìyàn tó fẹ́ ró odò, Mr Rodo Rodo, wọ́n làwọn máa ró odò, máa ṣe nǹkan sódò, odò máa ṣe kinní kan. Ẹ bá ródò, àǹfààní kí ló jẹ́ fún tani àti tani pẹ̀lú tani? Ẹ máa ró odò, sáwọn èèyàn ní máa kú. Ilé ẹjọ́ ń pè yín, wọ́n ní kẹ́ ẹ múra, ẹ má gbàgbé láwà ní yín kalẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ máa bọ̀, ẹ wá jẹ́ ẹjọ́. Nigeria Correctional Service Ìlọrin, Nigeria Correctional Service Ìlọrin, àwọn wonder ló máa ń pè wọ́n o, wonder wonder, ẹlẹ́wọ̀n lẹ́wọ̀n, àwọn wonder tí wọ́n ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n. Wọ́n ní ẹ yọjú sílé ẹjọ́ pápápá ní Èkó, ẹ yọjú sílé ẹjọ́ lẹ́kọ̀ọ́. Ọ̀gá ọlọ́pàá, ìmáàmù Ìlọrin, Chief Justice, kò ì tán ẹni mo ti di adájọ́. Ẹni tó bá wa sọ Tó dúró fún àwọn oníṣẹ̀ṣe, àbíká sọ pé fún ọmọ Yorùbá generally, torí ìjà Ta lọ́lọ́run kò kí ń ṣe ìjà oníṣẹ̀ṣe nìkan, it's ìjà for gbogbo ọmọ Yorùbá. Á ti jí lójú oorun. Who dey breathe? Let the poor breathe, let the oníṣẹ̀ṣe breathe. Take your nail off our neck, let us breathe. Ẹ tó níṣẹ̀ṣe bá fẹ́ ṣọdún ṣẹ̀ṣe, wọ́n tún wá fi kún o. Wọ́n ní commissioner of police àti IGP, wọ́n ní àwọn pa àṣẹ with immediate effect, kẹ́ release Ta lọ́lọ́run with immediate effect, kẹ́ tó wá fi ọwọ́ bọ̀wé wípé tí àwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe wọn, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe ń ṣọdún iléyá àti túnú àwẹ̀, táwọn Kírísítẹ́nì tí wọ́n ń ṣọdún kí lè máa ń ṣe New Year àti Christmas, tí ò kì í sí wàhálà alẹ̀, wọ́n ní kẹ́ tí ọwọ́ bọ̀wé wípé ǹjẹ́ you will provide enough security fún àwọn oníṣẹ̀ṣe tó máa fẹ́ ṣọdún tiwọn, torí kò security, wàhálà kan kò ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí àti Kírísítẹ́nì. Under 1999 constitution, lọ́ọ̀yà Olúkọ̀yà Ògúngbẹ́jẹ́, wọ́n ní under 1999 constitution, everybody ló ní right láti ṣe ẹ̀sìn tó bá wù. 1999 constitution, even after the amendment, everybody still have the right láti ṣe ẹ̀sìn tó bá wù. Lọ́ọ̀yà Olúkọ̀yà Ògúngbẹ́jẹ́, Ògún á máa gbẹ́jẹ́ fún yín jàre, àdúpẹ́ fún yín. Wọ́n ní wọ́n tẹ àwọn oníbàárà àwọn lójúmọ́lẹ̀, wọ́n fìyà, wọ́n dúnkòkò, wọ́n lọ katakítí ìdúnkòkò mọ́ni, ìfìyàjẹni, ìjínigbé, torí wọ́n jí Ta lọ́lọ́run gbé ni, wọ́n jí gbé ni. Àáfàá oníyàwó mẹ́ta bọ́ síta, ó ní òun lòun tàn. Tó bá pẹ́ legal arrest ni, ó yẹ kẹ́ lọ sílé ẹ̀ kẹ́ lọ. Àáfàá oníyàwó mẹ́ta, ó sá lọ Saudi. Mo rò bóyá kò ní wá gọ̀ǹgọ̀ṣú ọmọlógún, wọ́n ti tì ẹ́ bomi gbóná, ó tún wá bọ̀ tó wá ń brag. Ìwọ ló ṣètò bọ́n yẹn jíyàn gbé. Wọn tí ààrẹ wọn tí invite ti wọ, torí àwọn prominent wọ́n mọ̀ kò lẹ́nìyàn ni wọ́n fi ẹrú gbó ni. Ó bọ́ta, ó ní èmi mo sọ pé kinní kan ó plan, olóòtú ń pè é, ó ẹ̀jẹ̀ máa ṣiṣẹ́ yẹn, ó máa tú díẹ̀ ẹ̀. Àwọn ọmọ ayé, àsìkò tá máa tú díẹ̀ lélẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe láti bẹ̀rẹ̀ ayé ẹ̀? The DSS will 2D you, they will 2D you. Ó lóun ló ń tọ́ tata lọ́lọ́run. Tó bá yẹ pé kò kí ń ṣe kangaroo arrest bí àṣà Ọmọyẹlé Sowore, God bless you, Ọmọyẹlé Sowore, ẹ wo yóò gbélé jàre, God bless you jàre. Yéé, ó ní kangaroo lè fi arrest ẹ. Tí ó bá wá jẹ́ kangaroo, kí ló mú yín tí ẹ lọ sílé ẹ̀kẹ́ lọ́ba? You are under arrest. Àwọn family ẹ̀, àwọn ará àdúgbò máa bí yín pé ẹ jọ̀ọ́ o, ibo lẹ́ ń gbé lọ o, station wo lẹ́ ń gbé lọ o, pé ẹ ní 911 ní Nàìjíríà. Ará àdúgbò, ẹ gbà wá o, ó ní emergency call yín. Ìyàwó àtàwọn ọmọ apariwo, ará àdúgbò, ẹ gbà wá. Àbí wọ́n á lè mọ̀ pé ọlọ́pàá kan wá gbé, wọ́n á béèrè ibi tẹ́ ẹ ti gbé, ibi tẹ́ ẹ ń gbé lọ. Ẹ wá tàn jáde kúrò nínú ilé, ẹ tàn kúrò nínú ilé lọ sí garage, ẹ lọ park sí garage. Ẹ Nigeria force, ó yẹ kí wọ́n àwọn ọlọ́pàá Nàìjíríà rúgúdú, ẹ kidnap, ẹ gbé, ẹ ṣe lólóṣù ká ẹ kakò, bóyá ẹ ti ẹ̀ ná lójú ọ̀nà gan, ta ló mọ̀? Ẹ rú láti odidi Ìbàdàn, ẹ gbé yà sí station nìbàdàn o. Lẹ́yìn tẹ́ tán jáde nínú ilé tán, àáfà oníyàwó mẹ́ta bóníyàwó mẹ́jọ nìyẹn, wèrè, ó sá lọ sí Saudi, ó sáré lọ Saudi, èbó ti sáde olóṣèlú padà. Wọ́n tàn ẹni ọ̀rẹ́ dàbí ọ̀rọ̀ politician ni. Tọrọ ọmọ ẹ̀yìn ẹ̀ lọ sí Mẹ́kà, tó bá ti Mẹ́kà ní wàhálà, ibi iṣẹ́ ọ̀kadà ló máa padà sí. Ọ̀rẹ́ pàtó tí ń jẹ̀yà lórí íńtánẹ́ẹ̀tì, ṣé wọ́n rẹ̀ lọ Saudi? Wọ́n rẹ̀ lọ, wọ́n ti fi ẹrú gbó, wọ́n sáré rẹ̀ lọ Saudi. Ó ṣe máa gbé ọ̀hún, ó tún sọ padà wá sílẹ̀ Yorùbá, kò sí wàhálà. Comrade Ọmọṣẹ́yẹlé Sowore, God bless you jàre. Ó ní kangaroo arrest, kangaroo prosecute, ọ̀sẹ̀ sí prosecution, kangaroo court. Ẹ kàn gbé Kí lẹ ó bú àwọn kan, ó bá àwọn bàbá, ó bá àwọn bàbá yín. Civil kò ní civil right tẹ̀ láti sọ̀rọ̀. Civil case dẹ̀lélẹ̀ tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ máa serve ẹ ní court letter ni. A gba lọ́ọ̀yà, ẹ fún láyè láti gba lọ́ọ̀yà, sáré lọ jù sílé sí ẹ̀wọ̀n 50 days. Ẹ tún wá ní kó máa nà nínú ẹ̀wọ̀n. Ok, ojú wa ló máa ṣe o, ojú gbogbo wa jọ máa jà ní. Correctional center, ọgbà ẹ̀wọ̀n, ẹ̀yin náà wọ́n mú dọ́dọ̀ yín, wọ́n ní ẹ̀ jẹ́ kí àwọn family ẹ̀ fojú kan báyìí. Ẹ wá parọ́ fún lọ́ọ̀yà wípé ẹnìkan kò wá ta lọ́lọ́run wá. Ẹ good nínú divide and rule, wọ́n ti fi ṣe yín. Divide and rule yẹn wọ́n fi ṣe yín ni, ẹ good nínú ẹ̀. Ìyẹn wọn kò wá ta lọ́lọ́run wá báyé pariwo tó lórí íńtánẹ́ẹ̀tì, ẹnìkan kò bọ́, ẹnìkan kò béèrè ẹ̀. Kò sí family ẹ̀ tó béèrè ẹ̀. Mo tẹ̀ tún gbọ́ wọ́n ní ìṣẹ̀lẹ̀ ń sanwó fún àwọn blogger nísìn kí wọ́n bá yín pariwo, ẹ wá bẹ̀bẹ̀ fún Ta lọ́lọ́run, ẹ̀yin èèyàn, ẹ tọrọ àforíjì fún Ta lọ́lọ́run. Ìyá ẹ̀ bọ́ta, ó sunkún. Ṣe torí ẹ̀ filẹ̀ ẹ ní filẹ̀, èmi mọ̀ yín. Àǹtí ẹ̀ bọ́ta, ẹ jẹ́ o, èmi lẹ̀gbọ́n tí o. Àǹtí ẹ̀ sunkún sunkún, ṣe filẹ̀ ẹ ní filẹ̀. Ẹ retí àwa tẹ̀ ẹ retí nìkan ní ẹ jọ̀ọ́ o. Ìwà ní Yorùbá Wuyì ti sọ̀rọ̀ àbí mo ti bẹ̀bẹ̀ ni? Mi ò ní bẹ̀bẹ̀. Ẹ mú Ta lọ́lọ́run, ẹ já ọrùn ẹ̀, ẹ já lọ́rùn. Ṣe bẹ́ẹ̀ wọ́n yìí nìkan lágbára pín sí? Divide and rule wọ́n ti fi ṣe yín. Mo pẹ́ ẹ máa sọ̀rọ̀ sí Ta lọ́lọ́run létí o. Ta lọ́lọ́run ṣó pé èèyàn kò béèrè ẹ̀sìn, ṣó pé nìkan kan ìwé wa, torí ẹ̀ làwa náà ò ṣe dákẹ́ la ṣe ń ṣe fídíò yìí. Tó bá bọ̀ tá a mọ̀ wípé àwọn èèyàn wà ń wá. Àwọn correctional center Ìlọrin ni wọ́n jẹ́ káwọn èèyàn wọlé. Wọn náà èèyàn kò sọ̀rọ̀ ní íńtánẹ́ẹ̀tì, a mọ̀ wípé à ń pariwo ojoojúmọ́ là ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn tó tún ṣí ẹ̀ tó bá wa ń ṣí ẹ̀ wípé Ta lọ́lọ́run sílẹ̀ o. Every update là ń gbé wá fún yín kẹ́lẹ́ bá mọ̀ pé ó ti sẹ́mẹ́ngẹ́, ó ti lẹ́tìkẹ́. Igi tẹ́ fojú rẹ́ náà olóògbé yín ṣubú yìí o. Ẹ o, ẹ̀yin alágbára ayé, ṣé ilẹ̀ Yorùbá ilé àbílẹ̀ Saudi? Ṣé ibi tẹ́ ń wò yìí ó jọlẹ̀ bòròró? Ó yá, èèyàn mi, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Mufuti. Mufuti o, Mufuti o, ẹ gbọ́, Mufuti ló fẹ́ sọ̀rọ̀ yẹn.
Ẹ gbàgbé pé Islam kankan ń bẹ nílẹ̀ káàró òjìire, torí tí ń bẹ nílẹ̀ káàró òjìire kò normal. Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Bọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Ìgbà àmọ́ Islam yẹn, Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò gbà á, ọ wáyé sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. A ṣe débi authority ọ̀ wà.
Ìsìláàmù tí Mẹ́kà ò gbà, ilẹ̀ Yorùbá ló máa wá gbà. Wọ́n ní kò sí ìsìláàmù ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá o. Ìsìláàmù táwọn fẹ́, ìsìláàmù jàgídíjàgan ni. Ẹ̀yin tẹ̀ ṣe ìsìláàmù nílẹ̀ Yorùbá, wọ́n ní fake ni ẹ máa jẹ́ fake. Pẹ́tẹ́ pé ìsìláàmù jàgídíjàgan làwọn fẹ́, ìsìláàmù ká bẹ́ni lórí, ká bẹ́ni lọ́rùn, bí ẹni pé ní máa kọ́ ṣe ìsìláàmù. Wàláì, mo ti sọ, ànábì tó bá yẹ pé jẹ́ gbèdà, because àwọn oníṣẹ̀ṣe, àwọn òsì ẹ̀bí pé ìjọ gbèdà àlìkíyàmọ̀ kankan wà. Ànábì tó bá yẹ pé lóòótọ́ ìjọ gbèdà àlìkíyàmọ̀ wà, pọ́npọ́ ẹlẹ́gùn, ẹ ti rí gbóngbó ẹlẹ́gùn rí, kún mọ̀ tó máa fi ìṣó sí ní ara ní ànábì máa lọ rà, specially made fún ẹ̀yin àfa Nàìjíríà. Á nà yìí ti yẹn ata ajé, torí àwọn ọmọ tó ń tẹ̀lé ẹgbẹ́ gbogbo wọn, ilé wọn kúrò lẹ́yìn ẹ̀, torí self interest ti yín. Ẹ̀yin olè ọ̀lẹ ọ̀dọ́kọ abìkan yòókù ní gunpa, selfish interest lẹ́fi láwọn èèyàn. Ànábì àná wo bí mi ṣe máa rìn níjọ́ gbé dàdìkì àmọ́ ni táwọn bá nà yín tán, ẹbí ṣe máa rìn lélẹ̀ àti wàdùjọ́ náà yín gan ẹ̀ ní ìdíjókòó. Ànábì àná yín di yín aya, torí ẹni bí ní èèyàn ọ̀ka ní. You are full of victimization, intimidation.
Ẹ intimidate àwọn èèyàn ọlọ́sùn títí á ti fi màmá wa sílẹ̀ o, ìyá wa Àbẹ̀bí. Àwọn fi ọdún kan sọdún 2, ọdún kan kẹta, wọn fi oṣù kan sóṣù 2 sìn. Ẹ ti lọ da àpò bo ìyá ọlọ́sùn lórí. Ìyá ọlọ́sùn o, tó bá dẹ̀ lọ́kọ inú yín, ẹ mú ẹ máa rún irun yìí náà ni wọ́n ti fi ṣe ẹ rírun ní sẹ́ẹ̀, wọ́n ti fi ṣe yín. Ẹ máa rún ìyá ọlọ́sùn ni. Bá dẹ̀ má rówó jẹun mọ́, ẹ fún oníkálukú lẹ̀. Wọ́n ti ní kọ́níkálukú máa ṣẹ̀sìn tó bá wù ó, tó bá wù mí, mo lè fi ìyẹ́ ìyẹ́ sórí, mo lè kó ìlẹ̀kẹ̀ sọ àwọn ọmọ wa. Ẹ̀yin tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, ẹ máa fi ìlẹ̀kẹ̀ sáwọn ọmọ yín lọ́wọ́, ID card. Àwọn ọmọ ń wọ ìjáàbù lọ sí school. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ fi ìlẹ̀kẹ̀ sáwọn ọmọ yín lọ́wọ́ lọ sí school. Ìkìn Ifá, ẹ fi sí wọn lọ́wọ́ lọ sí school. Ọmọ tó bá gbà kó fi ìlẹ̀kẹ̀ sẹ́sẹ̀, ẹ fi ìlẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ lọ sí school. Tẹ́ni tíṣà bá le, ẹ fi nǹkan kan ẹ kò hàn nílé àwọn tó bá lò jáàbù o. Ẹni tó gbé rosary sọ́rùn àbí rosary àbí kí ni wọ́n á pè, kí ni wọ́n gbé sọ́rùn àwọn Kírísítẹ́nì yẹn, wọ́n nílé wọn o. Bára ọmọ tó fi ikin Ifá sọ́wọ́ àbí ilẹ̀kẹ̀ white, pé ilẹ̀kẹ̀ ọmọ ọlọ́ṣun ló kàn ra fi ilẹ̀kẹ̀ white sọ́wọ́, wọ́n á máa le inú oníṣẹ̀ṣe. Wọ́n ní tá bá ti kú, a máa incarnate ni. Níyàbọ̀ ṣe wà, bàbá Túndé ṣe wà, à ń lọ à ń bọ̀ ni. Bàtà dẹ̀ wà ń lè kéwú. Àáfàá wa kan ti sọ fún wa wípé tá bá kú, a máa padà wá. Ó ní ẹlòmíì, wọ́n máa fi ẹ̀mí ẹ̀ sí ara, wọ́n máa fi ẹ̀mí ẹ̀ dá ẹyẹlé. Tó bá ṣe dáadáa, tó fẹ́ padà wá mọ́lé èèyàn, wọ́n lẹ́yẹlé ló máa jẹ́. Ẹyẹlé kò ní sàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ mu ni, free oúnjẹ la máa jẹ káàkiri. Kò lè sí tẹ́yẹlé máa dé, máa ń wà nù ṣe ni. People love ẹyẹlé. Àga ẹyẹlé ní Amẹ́ríkà bíbí ìsàwọn èèyàn like ẹyẹlé, wọ́n bẹ́ ẹyẹlé ya fọ́tò. Wọ́n ní ẹlòmíì, ẹ̀mí tó máa lò nìyẹn. Wọ́n ní ìṣẹ̀mí ẹlòmíì lára tó ti ya wèrè bíi tiyín, ìṣẹ̀mí ewúrẹ́ ló máa lò, tó yẹ pé níwèé tó bá dé bá máa jọ ní igi ni. Wọ́n ló máa fi ẹ̀mí ẹlòmíì dákùkùté. Táwọn èèyàn bá ń lọ sínú oko báyìí, wọ́n máa ṣaládàá káàkiri báyìí ni. Wọ́n ní máa fẹ̀mí ẹlòmíì dá èèyàn kó wá ṣe correction tó bá bàjẹ́. Bóyá ara àwọn tó ba ìṣẹ̀ṣe jẹ́ nígbà láyé àtijọ́, bóyá ara àwọn làwà yìí náà wà tàbí wá ṣe correction sìn. Àwọn àti yín ni o. Aláì, we gather there, we dey there. Ẹ bá ẹ bẹ sùn, tẹ bá sùn, tí bá sùn, tí bá súnmọ́ yín, ẹ fẹ́ sùn sókè àbí ẹ fẹ́ lọ wo next show, tí bá súnmọ́ yín, ṣé ti subscribe? Ó yẹ subscribe, ẹ tẹ notification button yín, ẹ tàn sí all. If you are seeing me for the first time, tẹ́ bá mẹ́ni tí mo jẹ́, my name is Ìyá Olóyè, the one and only Akalolo of Yorùbá Nation, Adáwọ̀ of Yorùbá land, ọmọ jọ wọn lọkọ̀ pé méjì ilẹ̀ Yorùbá, ìyẹlẹ́yẹ rẹpẹtẹ. Ẹ̀yin náà fọyẹ tí yín kun, oyè ti pọ̀ rẹpẹtẹ báyìí. Mi ń ṣọ̀tá sílámù, ìrẹ́jẹ ìtànjẹ ni mi ò fẹ́. Ẹ ṣeun.